Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní Ọjọ́rú, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbẹ̀wò látòkè apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé àwọn Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 3. Áńgẹ́lì Olúwa fi ara hàn obìnrin náà, ó sì wí fún un pé, bí ó tilẹ̀ jẹ́ pé ìwọ yàgàn, ìwọ kò sì tí ì bímọ, ìwọ yóò lóyún, ìwọ yóò sì bí ọmọkùnrin kan. Àwọn Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn Onídàájọ́ orí 13, a ó ka ẹsẹ̀ ìkejì àti ẹ̀kẹta.
Ẹsẹ̀ ìkejì. Ọkùnrin kan ará Sórà sì wá, tí í ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ni Manoa, obìnrin rẹ̀ sì yàgàn kò sì bímọ. Ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, sáà kíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àbẹ̀wò láti ọ̀run wá lánàá. Mo sì sọ pé àwọn ènìyàn lè ní ìrírí látòkè wá pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Lónìí, ní ìtẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí, màá tọ́ka sí ọ̀nà mìíràn nípasẹ̀ èyí tí àwọn onígbàgbọ́ ti lè gba àbẹ̀wò láti ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 13 àti 14 pé àwọn áńgẹ́lì jẹ́ ẹ̀mí ìránṣẹ́ tí Ọlọ́run rán láti bá àwọn ènìyàn sìn. Nígbà mìíràn tí Ọlọ́run bá fẹ́ ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀, ó máa ń rán àwọn áńgẹ́lì rẹ̀ gẹ́gẹ́ bí àlejò látòkè wá. Fún àpẹẹrẹ, nínú àwọn Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 25, nígbà tí Ọlọ́run fẹ́ sọ fún Manoa pé òun àti aya rẹ̀ yóò bí Sámsónì, ó rán áńgẹ́lì kan. Bákan náà nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 20, nígbà tí Ọlọ́run fẹ́ sọ fún Sakaraya pé yóò bí ọmọ, ó tún rán áńgẹ́lì bí aṣojú rẹ̀. Ẹ lè béèrè, báwo ni màá ṣe dá áńgẹ́lì mọ̀ tí Ọlọ́run bá rán an sí mi? Nígbà mìíràn, áńgẹ́lì tí Ọlọ́run yóò rán sí ọ lè jẹ́ ènìyàn. Fún àpẹẹrẹ, nínú ìwé àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 1 sí 14, áńgẹ́lì tí Ọlọ́run rán sí Námánì nígbà tí àkókò fún àbẹ̀wò rẹ̀ láti ọ̀run wá dé jẹ́ ọmọbìnrin ìránṣẹ́. Ọmọbìnrin náà ni ó sọ fún aya Námánì pé, mo mọ ibi tí olúwa mi ti lè rí ìwòsàn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló wà nípa àwọn ènìyàn tí Ọlọ́run ti lò láti mú àwọn ènìyàn kan dé inú ìmúṣẹ àyànmọ́ wọn. Kí Ọlọ́run rán àwọn olùrànlọ́wọ́ bẹ́ẹ̀ sí ọ ní kíákíá ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, o gbọ́dọ̀ máa ṣàlejò, ṣe dáradára fún gbogbo ẹni tí o bá pàdé. Èyí rí bẹ́ẹ̀ nítorí o kò mọ̀ bóyá áńgẹ́lì tí Ọlọ́run rán sí ọ yóò wá ní ìrísí ènìyàn. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 2 sọ pé, ẹ má ṣe gbàgbé láti gba àwọn àlejò sílé, nítorí nípasẹ̀ èyí àwọn kan ti gba àwọn áńgẹ́lì lálejò láìmọ̀. Fòye wò ó, tó bá jẹ́ pé aya Námánì bá ti fìyà jẹ ọmọbìnrin ìránṣẹ́ náà ni, ó ṣeé ṣe pé Ó máa kú gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ ni. Àwọn kan ti lé àwọn áńgẹ́lì wọn lọ nípasẹ̀ ìwà ìbàjẹ́ wọn. Ẹ má ṣe dàbí wọn. Àpọ́stólì Paul rán wa létí nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 10 pé, nítorí náà bí a ti ní ààyè, ẹ jẹ́ kí a máa ṣe rere sí gbogbo ènìyàn, pàápàá jùlọ sí àwọn tí ó wà nínú ilé ìgbàgbọ́. Olùfẹ́, o gbọ́dọ̀ ṣe rere sí gbogbo ènìyàn láìka ẹ̀yà, ẹ̀sìn, ipò ní àwùjọ tàbí ipò owó wọn tàbí ọjọ́ orí wọn sí. Nítorí o kò lè mọ̀ bóyá wọ́n jẹ́ áńgẹ́lì tí Ọlọ́run rán sí ọ. Ìwà pẹ̀lẹ́ rẹ lè ṣí ilẹ̀kùn àwọn ìbùkún lọ́pọ̀lọpọ̀ fún ọ. Mo gbàdúrà pé kí o fi ìwà pẹ̀lẹ́ hàn sí àwọn áńgẹ́lì tí Ọlọ́run rán sí ọ kí o má bàa pàdánù àbẹ̀wò látòkè wá rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, bí o bá ti lè ṣe é tó, máa ṣe rere fún gbogbo ènìyàn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 25 títí dé orí 28. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Fi ayé rẹ fún Jésù. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.